Èèyàn ẹ̀jẹ̀ ti sọ fún mi, ẹni tó bá dé láàrin, tó bá dé sáàrin yín báyìí, tó ní iṣẹ́ wọ̀ ẹ̀ what kí ni kan, I work, I'm a billionaire, I have this, I have that, irọ́ ló ń pa.
Láti sọ fún wa ká tó mọ̀ lọ.
Èèyàn tó bá jólówó a máa sọ fún yín pé ó dà tí Dangote bá dé nílé mi, ayé máa sọ fún yín pé láti lọ àlámù kó ní.
Ẹ̀yin tèmi, a ṣì máa fún yín láǹfààní láti wo fọ́nrán yìí parí. Ibí ni Malaika ó ti ń sọ̀rọ̀ indirectly sí arábìnrin tí a mọ̀ sí Lizzy Anjorin. Ẹ̀yin tèmi, ó yá, àti fẹ́ ṣó eléyìí tó kù fún yín báyìí wípé kí ẹ wò ó, ẹ gbìyànjú láti wò láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ó ti yá.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Òun náà sọ.
Kí ló dé tàbí mọ̀ pé bí àwọn kan tó kọ
láàrin ni.
Tó ẹ̀jẹ̀ lọ́ba débi sí a ní àwọn tí ní owó. Bọ́lá lè ṣe dá ẹ̀yọ́ ló dá wa.
11 bags.
Ibẹ̀ lẹ́ni tẹ́lẹ̀ kan bá wá dájú tó ní à bóun ṣe wà lólówó ni mí, mo nígbà mo láwo, irọ́ ló ń pa. Àwọn táwa mọ̀ lólówó, tá à ń pè lólówó yìí, nǹkan tí Ọlọ́run jẹ́ kó máa gbé ṣe táwa rí tó jẹ́ ká ṣe kí ni ká mọ̀ lólówó. Owó ló ròyìn ara ẹ̀, èèyàn ò ní ròyìn pé olówó lè mú owó ló máa ròyìn ara ẹ̀. Tí ẹgbẹ́ ń lo mọ́tò tó latest one, anybody lè mọ̀ bóyá last card ẹ ló fi rà, nítorí pé wọ́n ti gbẹ́rú ẹ̀ náà ni Ọ̀tẹ́dọ́lá ń lò àti lórí ẹ̀ lọ́wọ́ fi ẹ́ sí ilé kan tó ń gbé, ibẹ̀ náà ni irú ibẹ̀ náà ni Dangote ń gbé. Wọ́n fi ẹ́ sí category yẹn yìí, ọmọ bóyá àjọ ló fẹ́ rà. Nítorí owó kì í ṣe nǹkan tí èèyàn máa sọ pé ó dìgbà tí èèyàn bá rí iye báyìí lákàntì ẹ̀ kó tó mọ̀ lówó.
Olówó.
Kò mí ní pé èèyàn jẹ́ olówó ojú olóríire o. Bàbá olórí burúkú àná àwọn olówó.
Ajé, ajé. Ajé.
Ọlọ olórí burúkú ó wà rẹ tó ń jẹ́ táwọn pẹ̀lú lówó, kò ní pé olówó lọ́wọ́ ló jíjẹ́ lórí rẹ. Olóríire wà ní tálíkà, tálíkà lè gbé lórí rẹ ní.
Tálíkà lè gbé lórí rẹ̀ ní.
Olóríire ni mí o, Owó tó lọ fà.
Of course. Ìjọ táwa ìjọ lórí rẹ nìyà. Èèyàn tó lórí burúkú lè débí.
Kò lè débi o, kò lè mọ̀nà rárá.
Kò tiẹ̀ kò ní bàjẹ́ fún ẹ, kò lè débí. Wọn sí géètì olóríire fáwọn olórí burúkú. Èmi náà ní dẹ́nu ọ̀nà yẹn.
Jẹ́rìí ẹ̀ máa rí gbogbo ẹ̀ status.
Ọlọ́run ọba lójú Ọlọ́run tó ṣe wá lóríire àánú parí gbà, ó máa kéré sí tọ́wọ́ àbáyọ àbí tí ẹ tó wà wá a ṣe wà àti láàánú ìgbà ẹ̀ka tó wà.
Máa jẹ́ kó mọ̀.
Àti láàánú gbà.
Ìwọ tí kò dédé jókòó tó kọ́ sọ pé àwọn ẹgbẹ́ wa níbi kan tó ṣe fàájì wọn náà wà bẹ̀ kàn sí dára ẹ lórí ire yẹn. Àwọn kan wà bẹ́ẹ̀ tó ta má pè wèrè wá bí o ṣé kí ló kó iṣu tiẹ̀?
Adéńgbà àbíbá irú sí.
Ṣé o tiẹ̀ ní o tọ́ ni kó dé bẹ́ẹ̀ ṣe kó bẹ̀rẹ̀ wàhálà.
Abẹ́rẹ́ wàhálà.
Wọ́n bí tí mi bá ṣe mistake bá ṣáàṣì débi tẹ wàá máa ké ni, torí mọ̀ pé ẹ̀ kì í ṣara wọn, ó lè máa dúró lọ́kọ̀ kó máa sùn kó máa ké. Ìwọ́n tó lọ ń dẹ ṣayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn ò wá fi ṣe. So àyíká yìí tá bá ti wà, ká ṣáà máa dúpẹ́ bá ti wà ẹ̀mí lójú o, àtàlàfíà ara.